Alẹ́ ọjọ́ ìgbéyàwó ẹ̀ tó yẹ kó jẹ́ alẹ́ ìdùnnú jù fún ẹ.
Are you mad?
Kí mu ordinary beer. In fact, àwọn ọ̀rẹ́ tó ń fa sìgá torí èmi ò ṣe báwọn rìn mọ́.
Mo ní kó má fọkàn mi.
Adama bí ẹ pé kí lọ́mọ yẹn ṣe àmọ́ torí ṣe tó ń ṣe yẹn o fẹ́ dójú ti bàbá àti yẹn Ọlọ́run ò ní gbà.
Máa ma pa iṣẹ́ Olúwa díẹ̀ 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 tí ẹ̀mí máa fi pọ̀ lára ẹ̀. Bẹ́ẹ̀ni.
Responsible husband wo ló máa fi àwọn family ẹ̀ lẹ̀ sínú ilé tó máa lọ for good 7 days? Gbóyèga, gbogbo tó bá ṣe máa gbà pọ̀ lọ́hùn wà o.
Ṣé kìí ṣe pé ọkọ rẹ wà ò lè takutu?
Exactly what I'm saying.
Ó ti ẹ̀ yẹ gbogbo èèyàn kan máa gbà yàn mọ̀ràn pé kíyàn lọ níyàwó lé, kò ń ṣe lẹ́nu wọ. Tó bá jẹ́ pé bí gbogbo marriage ń ríre pé ọkùnrin àtobìnrin fẹ́ra wọn sílé, wọ́n máa fi níjà fọlárẹ́, a ó pè mí kí n má níyàwó lé kí n wà lápò.
Tá a bá rí nǹkan tí iṣẹ́ Olúwa tó ṣe fún mi, sọ fún mi Gbóyèga, lójú ẹ̀ báyìí ni mo ṣe máa dàgbà jù.
Kò síjà láàrin èmi àti ìyàwó mi, bí ẹ̀gbọ́n àtàbúrò la ṣe máa ń ṣe nílé. Ṣé bóun ṣé bí ìyàwó mi, ṣé bóun ni mò ń bọ̀
Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọ̀gá ní ẹ o, iṣẹ́ ló kàn ń pàwọ̀dà bó ṣe wù ẹ́.
Ṣé lóòótọ́ ni pé Gbóyèga ò wá sílé?
Kò wálé. Tẹ́wúrẹ́ bá ṣí léyà àjọ rẹ̀, bágùntàn ṣí léyà àjẹgí, tí ọmọ bá wá ṣí léyà ńkọ́, àjẹyà. Àṣeyàn gbáà ni Gbóyèga jẹ́ fún mi. Mo ní kí Gbóyèga tó pa mí sínú ilé kí wọ́n máa bọ́lé àwọn tó ní mí jẹ́jẹ́ torí mi ò lè wá kú báyìí. Ó ti dé bí báyìí.
Ayé ò sí bí ijó ti lọ ni mo ti ti yàrá ẹ̀ pa ń bí.